Èèyàn nínú ₦50 million olóń send 5 million sí mi. Ó ṣe ẹjọ́ ẹ̀. Èmi Àkànjí alẹ́. Gbé sílẹ̀ sílẹ̀. Láti bo àti pé kí ni ìpàdé ọlọ́jà ta sẹ́wọ̀n?
Sọ nǹkan tá a bá wa fún.
Hello bra, olè làwa, owó tó wà níbí dẹ̀ làwa gbà.
Ẹ owó náà nìyẹn ká ẹgbẹ́ tán bá ti bí ń dà.
Àbò ya wèrè ni. Ìwọ sọ fún owó náà tó bá ti bí wá dáká gbé. Level 30 torí owó kékeré. Ọmọ bá ti ń tẹ̀lé látàrọ̀ ṣá, wọ́n á ń jáwọ́ bì kan káàkiri, òun rìn dì káàkiri. Èyí tí ẹ kó lè ti padà lé wa kó wa fún wa. Jẹ́ kí wàá san ọkọ̀ fún ẹ tí ò yẹ rárá. Ṣé o understand me? Ohun tàbá ti tàbá tọrọ lọ́wọ́ ìlú ẹ̀ kó múlẹ̀ wa lọ́wọ́ láì bá wa gí rárá. Ọ̀gbẹ́ni gbé kíní já. Gbogbo wọn tó pọ̀ fọ́jú ẹ lọ lọ́jọ́ kìíní àná, a máa san ọ́ ṣeré ni. Nígbàkigbà tó bá ti rí wàá bá tàbá ti tọ̀ ẹ wá orúkọ ẹ pẹ̀lú àwọn tó ní ká lọ pa. Orí ọ̀fẹ́ ńlá ló jẹ́ fún ẹ láti fi owó yìí fi ṣe ìràpadà ẹ̀mí ẹ. Àwa ni kò gbówó lẹ̀, ìwúrí ẹ sọ fún wa wípé kò sẹ́ni tó fẹ́ gbà bí kò ṣe ẹ, ìwọ ló pọ̀fọ̀, ìwọ ló pọ̀fọ̀.
Èmi ẹ̀ mọ́tẹ́ wò wá ní. Èmi Àkànjí ọkùnrin tó kúrò tí kúrò náà pa ni. Ń bọ́ lẹ́rẹ̀ fẹ́ wà. Ọjà ẹ̀ máa yá wọ́n á fàyè náà. Ọmọdé lòun ọ̀mẹ̀là, alọ́mọdé náà ọ̀mẹ̀là, ọwọ́ lòun mẹ́là katakata. Láì mọ̀ pé làkatakata wọn bá ìjà ni. Ẹ kéré sí nọ́mbà ẹni ọ̀ràn yín wá gan tó bẹ́ẹ̀ débi ẹ̀yìn náà. Ẹ̀ka bá yín wọlé. Ẹ̀ka bá yín wọlé. Ẹ̀yin ọ̀dẹ̀. Ó yá, jókòó. Ó lérò mẹ́wàá. Àrà ni ó pa yín. Ẹ jókòó.
Èmi ò mọ̀ pé ara wa ni. Ayé wa ti jẹ́ kó yé wa páyé nìwọ náà kò lè tó yẹn.
Ẹ ọmọ ayé, ẹ ọmọ orí street náà làwa bá àti mọ bó ṣe ń lọ. Mú yẹn wọlé ṣùgbọ́n. Ìrọ̀rá má dé sọmọ, má dẹ̀ lé sọmọ. Ẹ kó wọlé. Bẹ́ẹ̀ ni kò sọ story. Ẹ lú ẹrú kú.
Ẹ farabalẹ̀, mò ń bọ̀.
Professor Bella, jẹ́ ká rí ẹ, kò sí ṣòro.
Ọ̀ya, mú yẹn wọlé, mú yẹn.
Ẹ mò ń bọ̀.
Ọmọ ayé ni, ọmọ ìbílẹ̀ ni, ó ti ń fò wọn. Ọ̀ya, máa bọ̀, máa mú yẹn bọ̀.
Ọ̀bírò, ẹ máa bọ̀, ẹ máa bọ̀ ilé.
Irọ́, tú sílẹ̀, má ṣàkárá, tú sílẹ̀, ẹ̀rọ yóò yá.
Ọ̀gbẹ́ni Peter wà yìí, ilé ni.
Ìwọ náà wọlé, ilé ni, ọmọ lọ jókòó sílẹ̀.
Bẹ̀rẹ̀ fara yín balẹ̀. Ọ̀gbẹ́ni tó bá léwu ọ̀tẹ́rù, ìmọ̀ tí ó ìfọ̀nà ló mú dání. Ẹ dá nǹkan kan mọ̀.
Ẹ aláyé, ariwo yẹn náà ti tó, àti mọ bó ṣe ń lọ, ìwọ́jú bí lájọ sọ̀rọ̀ àti tìkan náà lọ.
Kílẹ̀ nígbà nù sẹ́ra dára dákẹ́ ẹ̀ sí káàkiri. Àmọ́ o, ẹ ti wá mọ̀yàn náà lónìí náà rèé o. Ẹ̀yin náà rí bẹ́ẹ̀ ń ṣe wàhálà káàkiri, ẹlẹ́ẹ̀ tẹ̀lé mi ká. Mo rí bẹ́ẹ̀ mọ ayé lóòótọ́.
Orí mi bẹ́ẹ̀ mi kí n bá mi lárí, orí mi má padà lẹ́yìn mi kí lọ́mọdé mọ́ gọ́rígọ́rí. Ìgbẹ̀yìn àbá wọn ńláńlá, ìgbẹ̀yìn wọ́n rí wọn ńláńlá o. Ẹni tó ní mọ́ ojúbà kí lọ́mọ ló kọrin Ẹ ṣeun o, èmi lọ́mọ gbẹdẹ gbárùn o, ọmọ Abíọ́lá ṣébẹ́mí náà ní sátì àmọ́rin bàbá náà ní o, ọba tó rìn mí. Akọni kí lọ́mọdé mọ́ ló kọrin ìtẹ̀lẹ̀ mọ́ kí ẹ̀ níbẹ̀ yẹn o, ẹ bá ń tọ́jú ọ̀tá àwọn bàbá mi o.
Ó tó Kí lọmọdé mọ̀ ẹ́ ló mú mi stop ẹ̀ lábúlé, má sọ bẹ́ẹ̀ mọ́ o.
Àbá. Àbá.
Oní kí lọmọdé mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ó wọ ṣòkòtò, wọ ẹ̀wù, ó tún fi bàtà lé. Ìwọ sì máa bọ̀ nílé ẹ̀ kó bá rìn o.
Ẹ ṣe, àbá.
Lókè adáríjì ẹ̀ tó gbé sókè.
Àwọn kan náà bí mi lẹ́rẹ̀ẹ́ o, àgànni. Wọ́n ní kí lọ́mọdé mọ̀ ń o, kò lọ́mọdé mọ̀ o, ọmọdé mọ̀ mọ́ ní o. Ṣùgbọ́n wọ́n ní sí wáyé o, ẹ̀yọ̀nù ààyè ní kí lọ́mọdé mọ̀ ló kọrin ọba. Àwọn àgbà náà fún mi lórúkọ yẹn, wá ní oṣó lè fà á mọ́ra. Ìyàtọ̀ sí àjẹ́lẹ̀ o, ẹ̀fà mọ́ra o, jàló, obìnrin bá ló kà fà á má bẹ́ o.
Okay now.
Oṣó lè fà á mọ́ra, àjẹ́lẹ̀ o, ẹ̀fà mọ́ra o.
Gbé sókè.
Obìnrin bá ló kà fà á má bẹ́ o. Yọ̀mí Kíngì, wọ́n lọ́kọ̀ tuntun kì í gbé yín àjà tuntun òbẹ̀rù sáré bá bàjá lẹ̀ gé lọ́dún ọgbọ́n wá. Wọ́n ní mo bá kò wá mi wá sí mo bá kò wá mi mo lọ́dọ̀ rí kí ìrókò. Mo forí balẹ̀ mo yí kí o, mo forí balẹ̀ mo yí kí abá. Mo forí balẹ̀ mi ò kú mọ́ o, mo forí balẹ̀ mo yí kí.
Kò sí kú lójú ẹ̀.
Ọmọdé mọ̀ lọ́ máa gbélé gbẹ́ ọ̀sẹ́ ní ń jẹ́rí. Ọmọdé ọlápọ̀ babaláyé nìyẹn o. Arúgbó ọ̀tá ilẹ̀ ọ̀yọ́ o, ọ̀tá ilẹ̀ ń yọ o. Yọmí kí iná lójú náà lẹ́nu bàbá.
Ṣàngó lọ.
Ọmọ kéré tí ọmọ dákú ara wa ní ìjìnlẹ̀ fáńfáń. Ọmọ yọmí ní kí n ìjìnlẹ̀ babaláyé yìí yọmí ní kí n ìjìnlẹ̀. Ẹ̀rí bàbá náà lágbà lórí ìsọ́mi gángan lọ́mọdé Mo lórún dọ́là ọmọ ìgbẹ́ àbísíkò sórí mo ló sinẹ́ dọ́là.
Wọ́n ti rí ẹ.
Mo wá lọ together ọmọ mo lórún dọ́là yàtọ̀ sí ẹ̀yẹ́ ìbò ẹ̀wà fún mi ní ìbísà ńlá ìdínà òǹgì máa sẹ́mi kí lámùdé mọ́.
Ẹ àwọn iṣẹ́ àmà mi má yà àṣà bí àṣà, má jẹmọ bí ológbò, má yí bí tí kó àwọn náà mo kó dé yìí. Ẹ tó bá jọ ọsẹ mọ́lẹ̀ ń gbòòrò, kì í ṣe iná kí òkú náà kí bọ̀ tó bá káwọ́ sókè, àwọn gan ló káyé jẹ. Àwọn náà lélẹ̀ tí ó kọ́ lọ ẹ̀ dọ́là fún ẹ.
Kí ló ṣẹlẹ̀?
Ẹrù ọjà.
Èèpà.
Èèpà ìbà bíbà.
Ẹ̀rọ ìdílé ló wà lélẹ́yìí o. Beauty contest lálẹ́ yìí.
Ẹ kò sí ṣòro lórí tàbí ẹ ṣàmọ̀ ó léyìn ló ń jẹun. Anyway, lórí tàbí ẹ ṣàmọ̀ pé ó léyìn ló ń jẹun, olówó ló ń ṣàkọ. Síkóló sísọ fún àgìsìgìsì nọ́mbà má kò mí lẹ́rù bí just mo ti gbé sàlàwọ́ ibi tí rí gbogbo àwọn tí ò gbé bẹ́ẹ̀ rí ló ń jọ lójú. Mama Junction.
Mo wà bẹ́ẹ̀.
Ìkẹrẹ bàbá rà mo wà.
Àwòrán wọlé bàbá. Àbìdí bàbá bàbá.
Ẹ tún pọ̀ ilé
Rúbọlẹ̀ ògo síkò. Kàró bàbá kò wá. Ó wà mẹ́.
Ẹ̀yà yẹ̀ wò níwájú.
Yẹ̀dí ẹ̀ síwájú. Yẹ̀dí ẹ̀ sẹ́yìn àlàfẹ́.
Ah, Alpha.
Ọbẹ̀ lọ́wọ́.
Ó mú jáde. Ilé yóò ṣe ìjìnlẹ̀.
Ìlà ilé o, ojú ọjọ́ ilé níta.
Nígbà ọdún ní ọmọ.
Ògbólú ló ti.
Kí ló gbé wá?
Ní ọkàn mi eléyìí o.
Òfó.
Ẹrù tí ò ní.
Ọlọ́run mú jáde lọ́wọ́ kan. Òfó.
Ẹ lọ gbé ìsáyé fún yín jẹ kọ́ wà ní máyà.
Ó gbà bọ̀. Láti òpẹ́ ara.
Kò sí problem, kọ̀ọ̀kan náà ló máa ṣe. Ẹ jẹ́ kọ́ mẹ́rin tó kù.
Ìbà o, ẹ̀yin tó ní ilé ayé, mojúbà o, ẹ̀yin tó nílẹ̀. Lókè tó bá ti júbà ilẹ̀, ilẹ̀ á lanu. Mojúbà lónìí o, kẹjọ ojú yín ṣe.
Gbẹ́sẹ̀ wọ́n ti dúró, ẹni tó gbórí náà sì ti dúró. Tó ẹja ṣe bí wọ́n ti ṣe kó lè rí bó ti rí.
Agbamilówó ẹja apàjùbà ní gbalẹ̀ àparò jẹ́.
Ẹ bá sà.
How are you?
Ẹ jọ̀ọ́, ebi ń pa mí látànà. Ìyá mi àti bàbá mi ò dẹ̀ sí mọ́. Mo dẹ̀ ń hustle kiri àdúgbò, kò dẹ̀ sí ọ̀nà máa lè jẹ.
It's a pity for you.
Ẹni àwọn ọmọdé bá dẹ̀ kẹ́lẹ́ fi ẹ̀pù mi.
Hey, sorry o, my dear. Sorry. Pẹ̀lẹ́ ọmọ dáadáa.
Ọkùnrin yóò fẹ́ yàwó lé mi, kò ní sọ fún mi. Wàláì, mo fi Ọlọ́run ọba búra, yóò ti sọ fún mi lọ́kọ̀ ọdún 3. Tí ẹ̀ gbọ́n ná, ọ̀rẹ́ wa, owó àjọ tó lò fẹ́ gbà, kí ló ta fẹ́ sí, kí ló tí ì bọ̀? Ẹ̀yìn ẹni tó lọ ní ò ní owó yìí o.
Ẹ wá ní kí ni sọ wà fún mi. Dákẹ́ ẹnu dúró lè nínú fún mi náà nígbà tí mo wá sílé rẹ̀. Àgbájájà wà rówó ní sọ̀wọ́ sọ fún gbégbé kiri. Má gbé kiri kan jàre. Ẹ̀yìn dákúdákẹ́ ẹnu rẹ̀ jàre, ọmọkùnrin rẹ̀ wo ọ̀rọ̀ wọn náà wọ́n gbé lọ́mọkùnrin kan lọ. Ọmọkùnrin wo ló ní?
Èmi ò bèrè ìdè ẹmu ọ̀wọ́jà.
Jálọ, jálọ, jálọ. Ṣílẹ̀kùn yẹn fún mi.
Àbá pé àwọn fọ́ọ̀mù kan, wọ́n fọ́ọ̀mù kan bọ́ ìwà yẹn o. Èyí tó ń ṣe èmi ò rí sí o. Ọ̀tọ̀ ní kọ́tà àwọn àṣọkọ́ tó bá fà ẹ́ ọ̀fun ló wọ̀ fún àwọn kan ṣé ká máa lọ báyìí ni.
Ọ̀gbẹ́ni wa, ó ní ká ní sùúrù dá next week, ẹ ó ní gan ẹ dẹ̀ fi ẹ́ lẹ̀ ìtumọ̀.
Wọ́n gbẹ́ dáa, kí ló tó ṣe náà? Kí ló tó wọ́n dẹ̀ gan-an? Kí ló wẹ̀rẹ̀ oúnjẹ gan-an? Wọ́n bá sọ̀rọ̀ ti bẹ́ẹ̀ pé kí ló gbọ́ kan. Mo sọ ẹ bẹ́ẹ̀ kọ́ ọmọ mi jáde bọ́ o. Kí ló tó ṣe gan-an? Sùúrù wẹ̀rẹ̀ oúnjẹ. À ń sọ̀rọ̀ òun sọ̀rọ̀ sùúrù. Sùúrù wẹ̀rẹ̀ oúnjẹ. Lọ́wọ́ àbíkọ́ jókòó síjọ. Sọ́kọ́ àwọn ọkọ̀ mo sọ ni ẹ. Sọ́kọ́ ó máa tẹ̀lé bọ́ọ̀lẹ̀ ni. Màá tẹ ojú ọmọdé kí ló ṣe gan-an?
Wọ́n fi ẹ́ lẹ̀, má gbé ẹ wá.
Ẹgbẹ́ ẹ ni. Ṣẹ́gbẹ́ lẹ́ni tó dúró yìí ni. Torí pé mo ti dákẹ́ tí mi kò fẹ́ sọ̀rọ̀, mi ò fẹ́ sọ̀rọ̀ rárá. Èmi gan nǹkan tó ń gbénú mi hot gan, but then ó mọ̀ mo kàn fọpọlọ gbogbo ẹ̀ pé ok, báwo ló ṣe lọ, báwo la fẹ́ ṣe. I know wetin I fit do now. All this thing na rubbish. Àti gbọ́kànṣe pé ok, you wan collect some dough yeah, àti débi tán zero level ni. Báwo ni o ṣe ní para.
Kọ́ni kọ́ni láì tó burúkọ báyìí.
Ẹ ní sùúrù, sùúrù ní gbogbo nǹkan. Àlàáfíà fún yín.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ẹ̀mí Ọlọ́run ló rán mi sí yín. Ẹ̀mí Ọlọ́run ní kí n sọ fún yín wípé orí àpèsè ni orí yín, pé torí pé a ò kọ́ ọmọ yín láti bá ẹnikẹ́ni ṣiṣẹ́ àbí kí ẹ wà ní abẹ́ ẹnikẹ́ni. Orí àpèsè lórí yín, tẹ bá sì lè tẹ̀lé bẹ́ẹ̀ ìbá dáa. Àti pàápàá wípé ara yín tẹ́ ẹ rí àgọ́ Ọlọ́run ni. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ fi ara yín torí pé kó ṣiṣẹ́ fún òun. Tẹ bá sì lè tẹ̀lé ìbá dáa.
Èló lẹ fẹ́ gbà?
Ọ̀fẹ́ ní ìgbàlà.
Ẹja máa lọ jọ, ẹni tí mọ́tò bá pa tẹ́lẹ̀, mọ́tò ló máa fi gbé ẹ̀dẹ̀ mọ́ṣúárì. Ẹja máa lọ jọ.
Báńkì. So mo nǹkan tí mò ń try láti sórí ológun máa ń fọpọlọ sí ni o. Ariwo kọ́, no be mouth. Sometimes sábà tí wà lórí fún tá à ń jagun, tá à ń sáré lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó máa dàbí pé wèrè máa wọlé, máa sọ̀rọ̀, ẹ jẹ́ ká mọ̀rọ̀ wèrè yẹn, ká ṣe àṣàrò lórí ẹ̀, ká pín, ká split ẹ̀, ká máa pick tó máa kó wà reasonable bẹ́ẹ̀. Tó bá rí nǹkan tí woman yìí sọ ń sìn, mò ń sọ jí bí mo ṣe sọ jí is like ó sọ pé orí àpèsè ni mí, ṣé you get?
Àbá orí àpèsè ní tẹ́lẹ̀, àwọn náà tá à ń tẹ̀lé mọ̀ kó lè àpèsè ní tẹ́lẹ̀ náà.
Ọmọ ẹ̀ sọ jí náà, màmá ẹ̀ ti jẹ́ kí n understand wípé orí àpèsè yẹn gbọ́dọ̀ sí yàn. Ẹni tó ń rán wá ń ṣẹ́ ní go do something, òun tó ń gan àwọn yìí sí ni wèrè tó ní ká lọ máa mú nǹkan mú nǹkan wá tó ń fa ọgbọ́n nǹkan òṣì tó ń ṣẹlẹ̀ yìí. Ṣé mo ń sin ni ó fi ń yé mi pé kí n já mi gbà kúrò lọ́wọ́ ẹ̀.
Àlàyé òun náà, èbó náà ni ò fún wa lówó tó sọ ká tún máa padà wá gidi kan. Ẹ sílẹ̀ ẹgbẹ́ ká máa bá bomi lọ. Oníṣòro orí àpèsè lórí èyí la rẹ̀ ń tẹ̀lé. Ẹja máa lọ gbà ẹ̀ káwọn pẹ́yìn là ń sìn. Let's go there gbọ́. Àjẹ́ ká máa ya lọ àlàyé. Ẹ jẹ́ ká sílẹ̀ níjọ.
Ẹ mi mo ní kẹ́ ẹ yọjú sí mi.
Ẹ mọ̀ tán. Nígbà tí mo dé reception bẹ́ẹ̀ ni nọ́ọ̀sì ṣàlàyé fún mi.
Ẹ má bínú, ṣé ẹ ti l'accident rí?
Nínú yẹn bí ọdún 2 sẹ́yìn, ó ti pẹ́ díẹ̀.
Ọdún 2 sẹ́yìn. Ẹ má bínú pé ìbéèrè mi pọ̀ jù, ṣé ẹ ti bímọ rí?
Mo ti bímọ rí, ó dàgbọ́n ti tó bí 8 years báyìí.
Àyẹ̀wò tí ó wà níwájú mi yìí, ó ń fi dá mi lójú gbangba pé ẹ ò ní lè produce mọ́.
Dọ́kì, ẹ wo produce tẹ̀sán yẹn, àwọn tí èmi mọ̀ tó ń produce jù, àwọn ní fíìmù àti àwọn tó tún ní company tó máa ń produce kì í bí aṣọ bí nǹkan kan ní producer. Èmi jẹ́ rí mi ń ṣe fíìmù débi máa tó máa fẹ́ produce, so kò ní meaning sí mi, èmi kò make him produce.
Àwọn onítíátà kọ́ ni mò ń sọ, onítíátà oníke producing oníke kọ́ ni mò ń sọ. Èyí tí àyẹ̀wò yìí fi ń yé mi ni wípé ẹ ò ní lè bímọ. Ẹ wo, ẹ wo bí, ẹ wo bí, ẹ wo bí, ẹ ní láti take part, ẹ máa mọ́kàn ní. Kò sí tọ́lọ́run lè ṣe o.
Kí n take heart?
Ẹ máa ní láti take Kò sí ní títà.
Ẹ gbọ́ kò tẹ̀sán ní ìlú ìbímọ.
Gẹ́gẹ́ bí àyẹ̀wò tá a ṣe fún yín tó gbé jáde fún wa nìyẹn, so ẹ máa ní láti mọ́kàn lọ. Eléyìí tó wà lẹ́yìn náà, lágbára Ọlọ́run á di irú àdìgbà fún yín. Ẹ má bínú.
Hello.
Welcome, sir.
Lórí ọ̀rọ̀ tá a sọ pàtì, so o sì mọ̀ pé ìfura lògùn àgbà lórí àwọn guys tí wọ́n wá darapọ̀ mọ́ mi, ara ń fún mi sí wọn. So o sì mọ̀ pé ara ìdédé fún mi and be vigilant.
Vigilant wo lẹ́ ń tẹnu mọ́? Vigilant wo gan lẹ́ ń tẹnu mọ́? Ìkọ̀kọ̀ náà ní gbogbo wọn kò dẹ̀ ní dáa fún ẹ. Yes, kò ní dáa fún ẹ pẹ̀lú.
Ó tó náà.
Ó tó tó lẹ́gà ò lẹ́ sọ fún mi. Ẹ̀yin orí nǹkan tó ń ṣe fún mi ní ẹ̀dẹ̀ sọ fún mi kó tó tó tó.
O mọ̀ pé senior ẹ̀lẹ́ tó ń bá sọ̀rọ̀.
Senior mi wo lẹ́ ń tẹnu mọ́? Ẹ̀yin orí nǹkan tó ń ṣe fún mi ní ẹ̀dẹ̀ sọ, ẹ pariwo senior senior. Èmi ló ń jàkà sí. Ó tí rí nǹkan kan, nǹkan tí màá bí ẹ pò ara ẹ máa kọ́.
O gbọ́, kí ni tó ṣe?
Ọ̀gá, bí mo ṣe dúró náà mo dúró, mi ṣe nǹkan kan.
Bẹ́ẹ̀ sọ mi wèrè ni.
Ẹ yàtú kò dẹ̀ ní dáa fún olóṣì. Wà á rí nǹkan tí màá fojú ẹ, nǹkan tí màá ṣe fún ara ẹ á kọ́, wà á gba òṣì.
Má sọ mí di wèrè náà.
Má sọ mí di wèrè kí ni ẹ máa bá mi nínú ilé.
Mr. Man.
Yes, sir.
Nípa ọ̀rọ̀ tí mo bọ́ sọ, mo nílò ọmọ ọdún 8 ní kíákíá. Láàrin wákàtí 2, mo gbọ́dọ̀ rí ọmọ náà. Bí bẹ́ẹ̀ kọ́, ọ lọ sí ìran rẹ̀, ọ lọ sí gbogbo ẹbí rẹ̀ pátá ni ọ lọ sí. Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin àbóbìnrin sà?
Obìnrin ni mo fẹ́. O sì gbọ́dọ̀ pẹ́. Bí bẹ́ẹ̀ kọ́ o, Ìwọ ni wọ́n lò kẹ́yìn. Bẹ́ẹ̀ ni.
Bísí, o ti ṣetán látàárọ̀ ni.
Ẹ̀yin náà lè kó bàtà mi náà lánàá náà.
Má ṣe bí arìndìn, mo ń bọ̀ jọ.
Ọ̀rẹ́ tó wà gbòòrò wọ́n là ń dúró dè látàárọ̀ látàárọ̀. Táìmù tí lẹ́mọ̀ pé tàbá rí wọn lè sọ nǹkan kan bẹ̀ yín là ń dúró dè.
Má bínú jọ, jẹ́ kí n sáré múra fún Bísí, màá jọ yín sìn jọ torí Ọlọ́run ṣùgbọ́n jọ mò ń bọ̀ jọ.
Ó yẹ ṣe kí ẹ ṣe kí á táìmù tí lọ tàbá rí yín a lè ṣe nǹkan kan.
Má lọ, má lọ, má bá ẹ, má bá ẹ.
Ah, báwo ni fine girl? Ṣé wàá pa? Kí ló dé òun lọ school àbí? Kí ló wá ń dúró dè?
Àǹtí mi ló dé tó lọ bá wọn kó bàtà mi.
Kí àǹtí ẹ̀ lọ wá wá nulẹ̀. Tí n bá fẹ́ bisikíìtì wa láìkẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Kó máa jẹ́ lọ school. Ọmọ yìí fine. Ọmọ tó ṣan ni. Ó jọ Mariam mi. Àmúkan sí wa, ah, fine girl. Àbí kí n fún ẹ sweet? Wàá mú sweet. Tí n bá ti fún ẹ, o gbọ́dọ̀ fáwọn ọ̀rẹ́ ẹ̀ school. Ó ti gbọ́, mo like ẹ gan. Ṣùgbọ́n ẹ̀ díẹ̀.
Ó ga ẹ́, Ọlọ́run tiẹ̀ máa jẹ́ wálé ni gbèsè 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 gan ti pọ̀ jù. Ìyá kàfà Ọlọ́run ẹ́, Ọlọ́run máa jẹ́ ìta, Ọlọ́run ṣàánú mi o.
Ọlọ́run ó jẹ́ ta ẹ̀kọ́ ọ̀rọ̀ ajé o.
Ìyá Kàfá, ìyá ẹ̀ka sùn ẹ rọra, ó mà ṣe inú òòrùn.
Kò sí ohun tó kẹ̀yìn ṣẹ̀bẹ́ mi mo lára tèmi tí mo gbé wá nú òòrùn.
Ẹ ẹ jẹ́ ń gbàgbọ́ ti fi kẹ́.
Kò ní ìdí, kò ní ìdí, sóò bó o ni.
Kò yé mi kọ́ tẹ̀ ń sọ.
Kò yé yín.
Bẹ́ẹ̀ kò yé mi.
Kò yé yín. Ó dáa nípa owó àjọ tí bí mo wá fún.
Ìyá Kàfáyá.
Bàbá ẹ̀.
Ẹ wo, ọkọ mi ṣẹ̀ṣẹ̀ balẹ̀ ni. Ṣé owó àjọ yín àbí?
Ẹ òun.
Ẹ ní sùúrù, ẹ wo. Tó ní kò bí aago 5 sí, babalájọ mi máa dé. Tó bá ti dé báyìí, tó bá ṣe ń gbowó yẹn báyìí, bẹ́ẹ̀ ni màá ṣe kó fún yín.
Ẹ ní rírú ẹ̀. Kò sẹ́ni tó lè sọ.
Ó ga ọ̀ torí owó lè ṣe wáyé yẹn mi báyìí.
Ìyá, ṣé ẹyin tútù wà?
Ẹyin tútù wà.
Ẹ kékeré ẹ jọ jàre. A lẹ́yìn ẹ padà wà rajà tá a bá yanjú ọ̀rọ̀ tá à ń sọ yìí.
Báwo lè ṣe ń ṣe báyìí Kàfá? Kí ni mo ṣe fún yín? Báwo lè ń yẹ̀yẹ́ mi báyìí?
Ẹ má ti kàbọ̀ mí lẹ́nu. Ẹ má ti kàbọ̀ mí lẹ́nu. Bọ̀dà.
Èló ni Hollandia mi?
A ní àtajà lẹ́nu, ṣé tí ń dùn yín ní ẹ̀kọ́ ṣọ̀ létí
mi? Hollandia mi kí wà àkọ́kọ́ mi ní sórí burúkú ẹ̀jọ̀ wọ́n fi.
Ẹ̀yin kò ní fẹ́ tẹ́. Ẹ ní fẹ́ tẹ́. Ẹ ti ń kọ ajá àyè yín. Ẹ jọ̀ọ́ jàre bàbá ọkọ mi oníṣàìṣàì. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ihun tó ṣẹlẹ̀ ni wípé lẹ́nìí àtajà. Wọ́n ti jẹ gbèsè kí ni gbàgbà kí ló wà ní àgbàdo yá yín lẹ́nu. Wọ́n ti jẹ gbèsè ní ìsìn. Wọ́n láà fẹ́ lọ́ọ̀dọ̀ alájọ. Nǹkan kan ṣo tẹ́ lè ṣe fún mi tó lè dùn mọ́ mi nínú ni pé ẹ gbàgà kẹ́ ẹ jókòó kí wọ́n mú mi lọ́ọ̀dọ̀ alájọ. Tá a bá padà dé, ẹ wà rajà.
Ẹ má bínú, ó ṣe
Ẹ jọ̀ọ́ pé má bínú, ṣé torí owó àjọ tí mo jẹ yín ètí wọn fẹ́ lé kọ́sọ́mọ̀ dànù kúrò lára mi.
Ẹ gbàgbé, ẹ màmá gbọ́rọ̀. Ẹ wo ẹni tó jẹ́wọ́, ẹ wo ohun tó wọ̀. Ẹ wo èmi tí mo lówó, ṣe wo ohun mo wọ̀, mọ́tò wèrè.
Torí 25 ni o. Nígbà tó ń ṣe mí báyìí tó ń yẹ̀yẹ́ mi ládùúgbò, ẹ gbà mí lọ́wọ́ wọn o.
2,500.
Bẹ́ẹ̀ ni.
Kí hypertension mi.
Hypertension lè àtàwọn tó ká hypertension mú.
Wo ẹ ṣèyàn gidi, mo lè máa ṣe fún yín. Ẹ ti gbọ́, máa ṣe fún yín.
Ẹ gbọ́, ṣe rí gbogbo nǹkan láyè tí Ọlọ́run ni tó ti yé yín. Ṣe rí tí n bá kàn owó yẹn tí mo kó fún yín, ẹ á jọ bí ìgbéraga.
Ẹ tiẹ̀ lè fi gbéraga sí èmi ká fi gbéraga gbà á.
Ìyá Bíngò, ẹ di owó yẹn mú ní etí kan, káwọn náà dì í kó dàbí pé ẹ̀yin lẹ fún wọn.
Ìṣẹ́jú mélòó ṣé ká di owó mú?
Bàbá ọkọ mi, ẹ ṣé, á dáa fún yín, ẹ ṣé gan. Ẹ bá mi sọ gbèsè tí mo jẹ.
Wàá sán.
Ẹ ṣé.
Ọlọ́run á sọ.
Kíkọ̀ dì í mú létí nìkan.
Ẹ dì í mú létí, káwọn dì í mú létí.
Kò ní ìdí.
Ta ló ń ta ọjà mi báyìí?
Mo ti ẹ̀rọ kí n sọ fún yín, ọmọ yẹn máa lọ school.
Kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ̀rẹ̀ ń tẹ́wọ́ ẹ̀ ń tẹ́wọ́. Ẹ jẹ́ kí n mọ̀, ṣé Sáòdè lè ní? Ṣé Sáòdè lọmọ máa ń lọ school ni?
Ọ̀tọ̀ tẹ̀lé.
Lé ní Sátọ̀dé.
Ẹ ó dẹ̀ pé òun àti Tóyìn ló jọ jáde.
Ẹ wọ́n jọ jáde ni, wọ́n àti Tóyìn lọ jọ jáde. Àbọ̀tidé. Tóyìn! Tóyìn!
Màá mọ́mì. Daddy Bísí, ṣé tí bá wà rí Bísí ni?
Ah! Ta ló sọ fún ẹ pé àwa Bísí? Ṣé sọ fún ẹ pé àwa Bísí ni?
Ẹ má pariwo mọ́.
Ẹlẹ́nu gbùngbùn, ta ló sọ fún ẹ pé àwa Bísí? Ọ̀dẹ̀ ní ẹni. Ah, ó mójú ò mọ́ra, ọ̀dẹ̀.
Ó ní ìwà Bísí láti àná.
Èmi ìdá lóhùn, èmi mọ ibi tó ti ń rí.
Sórí ìgbà tí ìyá yìí ti ń parabolate, tó ti ń lọ káàkiri, tó ti ń lọ, tó ti ń bọ̀, lára ti ń fún mi pé nǹkan kan ti ń ṣẹlẹ̀.
Ara ń fún
Ara fún mi o.
Ara ń fún mi bó ti ń ya wèrè.
Ìyá.
Èmi ìṣeré. Nígbà tó ń wá ọmọ ti tèmi, tó wá parabolate káàkiri, tó ń sọ pé Bísí lọ school, ó ṣe gbá, ó sọ kò make sense. Ọ̀rẹ́ gbà mí.
Ẹ dúró, ṣé òun ṣe pé ẹ ti fọmọ ọlọ́mọ ṣe oògùn owó?
Ah ah, kò sí nǹkan tó ṣẹlẹ̀ ẹ́.
Ọmọ là ń sọ̀rọ̀ yìí, ṣábẹ́rẹ́ ni.
Daddy Bísí, òpònú lélẹ̀, àwa Bísí, àmọ́ orí burúkú tó ń ṣe kiri.
Ẹ máa gbà mí.
Àwa Bísí.
Ẹ máa gbà mí. Ẹ jẹ́ kó sọ̀rọ̀ jọ, ẹ jẹ́ kó sọ̀rọ̀ jọ o. Gbogbo ẹlẹ́kan dá ló ń wá Bísí. Kí ló tẹ̀ ń lọ tẹ̀ ń bọ̀ tẹ́lẹ̀ ṣe bí ẹni pé ẹ̀mí káàsì?
Wà ìgbòlẹ̀ pọ̀ lọ́mọ sí. Ẹ wọ́n máa bó yá wèrè ni ẹ ọmọ wo lẹ wà ìwọ fúnra rẹ kọ́ ló jábọ́ ń sìn yìí.
Ẹ mi ò ní tẹ̀kẹ́ sí pẹ̀lú yín o, kò sẹ́ni tó lè bá mi ṣe o.
Kò sí nǹkan tó
Ọmọ mi yàtọ̀ sọmọ yín, ó yẹ yín bẹ́ẹ̀. Ẹ jọ nítorí ayé ọmọ pé mi àti àfi bẹ́ẹ̀ taratara gba tira tẹ́lẹ̀, ẹ a kàn súnmọ́ra díẹ̀ díẹ̀ nítorí kò tó lè wà láàrin wa torí ọmọ yẹn ni. Ó ti yín bẹ́ẹ̀ torí mo rí ọmọ yín bí olórí burúkú. Tí bá dẹ̀ ti rí ọmọ yín bí olórí burúkú, kí ló ṣẹlẹ̀? Tí bá ti rí ọmọ yín bí olórí burúkú bẹ́ẹ̀, mo ti rí pé ìyá tó bí wèrè ni. Mi ò lè fẹ́ pàtó tó fẹ́ pẹ̀lú àtẹ̀pọ̀. Ẹ wá sọ pé ọmọ tèmi jábẹ́rẹ́ ni. Ṣé ọmọ mi jábẹ́rẹ́ ni? Ó dà pé fẹ́ rí ìbínú mi.
Ìwọ kọ́kọ́ tí mo expect kọ́ pé kó máa ṣe kọ́ ló ń ṣe yìí. Nǹkan tí mo expect kó máa ṣe kọ́ ló ń ṣe yìí. Mo expect nǹkan mi ti ṣẹlẹ̀.
Ah! Tó yọ tí mo dì í, tí bá ṣù, tí bá sọ sí ẹ láyà.
Àbó ya wèrè ni, èmi ni mo sọ̀rọ̀ tó ń kọ́ wa.
Mo sọ̀rọ̀ sí ha. Mo sọ̀rọ̀ sí ha. O fẹ́ kú.
Daddy Bísí, ẹ ní sùúrù, ṣebí kọ́mọ yín ṣáà ti dé, ọmọ yín máa wà.
Gbogbo àyẹ̀ ló máa túká ṣe èmi mo dé ewo sí ẹ láyà ló ń já wèrè.
Ẹ ní sùúrù.
Àbúrò orí burúkú lè lè. Ó yá bọ́. Ó yá wèrè ni.
Mo dẹ̀ mọ̀ pé inú ẹ̀ ló ti jáde, inú ẹ̀ irú ọmọ bẹ́ẹ̀ jáde, inú ẹ̀ ń dùn. Ọmọ burúkú.
Ṣé kọ́mọ yín tẹ́ jáde, ọmọ yín máa wà.
Ìyá, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ ẹ̀. Ṣé ẹ rent ilé sí bíbá yín ni àbí fúnra ara yín lẹ fi owó ara yín kọ́ bíbá yìí?
Ọ̀rẹ́, báwo ló ṣe sọ̀rọ̀ báyìí? Ibo ló ti fẹ́ rówó kọ́lé? Ẹ ń rent ilé ni, room kan ló ń lò bí.
Ká lè bá àmọ́ bóyá a máa sun yín pọ̀ mọ́lé yìí ni o.
Ọmọ yín máa jáde, kò síbi tí Bísí lọ.
Ìyá, mo rò pé o ò gbádùn rárá.
Bẹ́ẹ̀ ni o.
Sórí tí n bá wà ẹ́, tí n bá níbo lẹ fọmọ sí? Ilé náà.
Kí ló dé gan-an? Ẹni sùúrù, mo ní màá bá yín wọ́ ọmọ yín. Gbogbo ilé tẹ̀ ṣe kò máa dáa.
Kò dáa.
Ṣebí kí ṣáà ti rí Bísí ni, Bísí máa dé. Ẹ bí ó dùn àwọn Wálé dẹ̀ ló wà. Màá lọ pàjọ yín lójú sí màá ọmọ yẹn wá.
Ẹ wá.
Àjẹ kí sáré lọ ọmọ yẹn wá. Wálé ìwọ́dà.
Àwọn wèrè náà bímọ fún ẹ o. O lè máa mọ̀ wèrè làwọn eléyìí o. Ṣó máa wá jókòó ni?
Ọ̀rẹ́.
Yá lọ, a máa padà wá ni.
Ibi tí máa wà ní gobe mẹ́fà wọ́gọ́ láìkí rárá. Àmọ́ kò fẹ́ kọ́ ní burú sámúra ni. Wọ́n ti rí díẹ̀. Wọ́n ní fẹjọ́ sọ bàrá tó bá máa fi bínú.
Ló náìsì sí mi.
Confirm ni.
Wà ọ̀rẹ́ wà wà wà, ọ̀rọ̀ wà o. Jọ má bínú o. Tí a bá ń bára wa rìn, tá a bá bára sòtọ́ ọ̀rọ̀, kò sọ̀rọ̀ ẹ̀ ń bẹ̀ o. Èmi àti ẹ ti ń bára wa bọ̀ ń sìn ọjọ́ ti pẹ́. Ní àdúgbò wa dẹ̀rẹ́, àdúgbò wa tájọ wà yìí, wọ́n mímí àti ẹ pé five and six ni wá. Five and six wa yẹn tí wọ́n á ní seven lẹ́gbẹ̀ẹ́. Seven yẹn ni guy tó máa ń pè ní guy ní guy ní tó ní ọ̀rẹ́ yìí nǹka.
Yes, Yinkus.
Ẹ àti wípé ìyẹn lọ bẹ́ẹ̀. O rí pé ní ẹnjọ́ mẹ́ta yìí ládùúgbò, ara ò fún ẹ rárá ni. Ara ò fún ẹ.
Rárá.
Ṣé pé bó ṣe wà, bó ṣe tóbi tó yóò ní fura?
Mi ò tiẹ̀ rí o.
Ohun yàn ń wò ẹ́. Ọmọ tó ṣe ń wò ẹ́ ṣá, wọ́n rí pé wà á kọ́ lọ for one month. Tọ́mọ máa padà dé, wà á change, wà á dán láwọ̀, wà á ju aago sí i, wà á wáṣọ sí i, bàtà á tún change, gbogbo nǹkan á change. Èmi tí mo lè jó rẹ̀, wọ́n bí mi pé bó ló máa ń lọ, máa ní mi mọ ibi tó ń lọ, pé ó wá ṣe ajé lọ ni. Má wàá parọ́ fún mi láàárọ̀ ìtòlú Ọlọ́run. Ṣàlàyé fẹ́mi tó bá ṣe jẹ́. Ọ̀rẹ́, ibo ló ń rìn sí?
Ọ̀rẹ́ mi, àdúrà ti gbà.
Àdúrà ti gbà.
Ògo ti búyọ.
Ògo búyọ.
Ọ̀nà àbáyọ ti là. Ọ̀rẹ́ mi, Fi ẹlẹ́nu sílẹ̀ kó máa jẹnu ẹ̀ ń yà. Ohun tọ́lọ́run ti ṣe, Ọlọ́run ti ṣe, ó ti ṣe nìyẹn. Ọ̀rẹ́ mi, wo ìgbà tí mi ń jìyà ta lórí mi, Ọlọ́run ti ṣínà fún mi nìyẹn o. Ọlọ́run ti ṣínà ọ̀la. Ọ̀rẹ́ mi, já fi bẹ́ẹ̀ lẹ́jọ́, ọ̀rẹ́ mi.
Èmi ní gbogbo ẹ̀ máa dé, èmi ní gbogbo ẹ̀ máa bùyọ̀. Ìwọ tó máa rìn sí jẹ́ kèmí mọ̀, because èmi tí mò ń fún ẹ lówó every day, bọ̀bọ̀ mi ìmọ̀ àná sú mi. Má lọ kẹgbẹ́kẹgbẹ́ o, ẹgbẹ́kẹgbẹ́ máa ń bani lórúkọ jẹ́ ni o.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ gbẹ́kẹ́gbẹ́ kọ́ lélẹ̀ o.
Tí máa bẹ sọ́ tó máa ń ká gidi bolẹ̀ tó sọ bí tó ń rìn sí fún mi pé wà á ti gáìdì gáìdì tẹjọ́ ń káàkiri, I'm sure pé tó bá di jọ́ kan, one day should be one day, ó máa yọ́lẹ̀ o.
Olówó láyé mọ̀ bí ṣe wà yìí, mo ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀rẹ́ mi, ọ̀rọ̀ pọ̀jù o. Nǹkan tó kàn ṣẹlẹ̀, ọ̀nà bó ló ń lọ gan, ọ̀rẹ́ mi?
Èmi fẹ́ dé site mi ní ìfẹ́ òkú tó ń ṣe ń bẹ̀.
Ṣé n bá débẹ̀ kémi náà lọ wo, kémi náà máa rú àrà tí fẹ́ dà.
Ìwọ ti pọ̀ jù èmi lọ́sìn, o ò lè tẹ̀lé mi dé site. Ìwọ máa lọ tiẹ̀ máa rí àríwá.
Ọ̀rẹ́, fi yẹn lẹ̀ jàre, já lọ bí tó fẹ́ lọ, kí n lọ wo tó ń ṣe, kí n wo tọ́lọ́ ṣe fún ẹ, kémi náà lè máa rú àrà tí mo fẹ́ fowó dá. Ọ̀rẹ́ mi, já lọ bẹ̀ náà, let's go there.
Ọ̀rẹ́, ẹnu ń kún ẹ o, ẹnu ń kún ẹ o, láì ṣe ìràtòkùn ṣúgà, ẹnu ń kún ẹ o.
Ọ̀rẹ́ mi, tó bá wọ ẹlẹ́ni ló lè fẹ́ nu ẹ̀ sọ jàre, wàhálà tí wọ́n nìyẹn.
Ọ̀rọ̀ tí wàá dójú àgbáradì báyìí, èpo ti dàpọ̀ mọ́ àlìkámà, ó sì di dandan kí n yọ kúrò. Àwọn ọ̀gá yín tó kú dà lẹ́yìn ẹni tó dúró yìí? Dájúdájú ọ̀dàlẹ̀ ti wà láàrin yín. Àmọ́ ẹnikẹ́ni tó bá sọ wípé òun ọ̀dàlẹ̀ ní Adédọlápọ̀, yọ fẹ̀jẹ̀wẹ̀, yọ fẹ̀jẹ̀wẹ̀ tẹ̀bí tará, yọ fẹ̀jẹ̀wẹ̀ tọmọtọmọ. Kẹkùnrin ọgbọ́ kó sọ fún toko, káàdì ọgbọ́ kó sọ fún bẹ̀. Látòní lọ, ẹnikẹ́ni yóò gbọ́dọ̀ sílẹ̀kùn mi mọ́. Ẹni tí ìbá ní kó wọlé ò gbọ́dọ̀ wọlé mi mọ́ látòní lọ.
Kí ló dé? Rọra bẹ́ẹ̀ o.
Eh, baby.
Yeah.
Jọ wá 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 wá. But mi ò really understand nǹkan tó ń ṣe sí bíbá yìí. Bó ló ń ṣiṣẹ́ sí mi rí nǹkan kan, baby.
Anyway, òye ẹni ìṣẹ̀rẹ́ ń tẹ̀ bá ṣẹ̀ dé báyìí, ẹni tí táwọn ará Nàìjà bá ń ṣe kò kí ń jọ yín lójú. Sórí ní Nàìjà tiwa, tí a bá ń bá lílọ láti foundation, tó máa gbérúlé, tó máa gbélé dé size tó wà yìí, wọ́n ń pè side yìí ní lintel. Ìtumọ̀ ẹ̀ ni pé ó ti lè ti parí. Tí wàá kàn ní pé àwọn tó ń bá a kọ́lé lọ, ká fún wọn lówó, kán ṣe roof fún wa, kán ṣe everything, kán ṣe plaster, I mean, kán wọ́ floor, nǹkan tó kù nìyẹn. Anyway, èmi ni mo fà á tí wọ́n máa gbé padà sí báyìí sí in 2 weeks time, ilé àti dúró, kọ́kàn máa rán wáyà nìkan ló kù.
Ok, ó bá sọ bẹ́ẹ̀ bọ̀, èmi ò rí nǹkan kan mi báyìí, má jẹ́ n parọ́.
Ẹ kò yí ẹni tí ní pé bẹ́ẹ̀ ṣe máa wọlé nínú catalog ẹ̀ pé ok, ilé ti dúró, máa wọ̀ rí mọ́mọ́ tí mò ń ṣe. Ah, irọ́ ni o.
Ọ̀rẹ́, ó ga o.
My brother, kí ló ṣẹlẹ̀? Má sọ fún mi pé èmi ló wá dé site, àti pé báwo ló ṣe mọ̀ pé mo wà ní site mi?
À ń sà ń bọ̀ láti ibìkan sá, bí mo ṣe wá rí site ẹ̀ ni mo bá sọ fọ́ọ̀rẹ́ mi, mo ní kó wá wo site ẹ̀, mo ló di try gan. Àwa mọ̀ pé a máa bẹ́ site, ó ga o.
Olúwa ṣe, Olúwa ṣe.
Ah, but pàdé mi ò try o. Sórí bíi tó kọ́ yìí, in fact, by the time tó bá máa parí ẹ̀, ó máa dàbí ààfin ni. Ó ló ń pè ní small London.
Hey, yeah. People say that.
Nǹkan tí mo kàn rò ní wípé kékeré díẹ̀ níwájú orí Ọlọ́run, àti pé lè tí mo ń ṣe, èmi àti ìyàwó mi kan la fẹ́ gbé bẹ̀, àti parí ìta fẹ́ gbé bọ́ eléyìí, ìyá Bánkẹ́ ni mò ń kọ fún, I mean my mom.
Ó máa dá kí ìyá bímọ tó bá dáa o.
Bẹ́ẹ̀ni.
Ọmọ alálùbáríkà.
Ẹ̀yin táwọn sọ náà nìyẹn, ẹ̀ kọ́lọ́n jẹ́ kí ìyá wa jèrè wa ni.
Àmín o.
Because bí àwọn màmá wa ṣe wà yẹn, tẹ bá notice dáadáa, ní kékeré wọ́n máa ti pòkì mú fún wa, á fòkì rọ wa, tó máa fòkì rọ wa tán, wọ́n ń jìyà ni. Tá a bá wá dàgbà, à ń láti po tíì tó bá kí ibi tí mílò ni mò ń sọ o, mi ì sọ tí olókùn o, Aláti pọ̀ fún màmá mu.
Ṣé mo sọ fún ẹ pé máa yá ẹ lẹ́nu? Mo ti sọ fún ẹ pé máa surprise ẹ.
Ó sọ bẹ́ẹ̀.
Jẹ́ ó máa pé mo ti nílẹ̀ lájàsá. Very soon máa tó bá ẹ ń sìn, èmi náà tó dàbí tiẹ̀.
Yeah baby, àjà kó oríṣiríṣi. Ó lè jájà nù rà.
Ara ọ̀rẹ́ ìràkọ́lé lè o. Mo sọ fún ẹ, mo lọ́nà ti sí. Ògo rẹ̀ ti kéde, ògo ti kú yọ. Mo sọ fún ẹ.
Oh, àjáwó òkè, àwọn ti yé mi, àjà this way. Anyway, tí wọn bá ti ń bó ní ìròyìn onírèyọ̀ láyé, eré àtẹ̀wò náà lọ́wọ́. Eré akọ everybody wa.
Àmì o, ọ̀rẹ́ mi.
Ìyá mi ni kó àdúró tì.
Ẹ ó ajáre ajáre lọ́ọ̀dẹ̀ ọkọ̀.
Ẹ kú try gan.
All right, no problem.
Ọ̀rẹ́ àwa ń jáde.
Ọba, kò sí wàhálà, gba tí mo ti fi ṣe ní sweat níwájú orí ẹ̀yìn méjèèjì. Nǹkan bẹ́ẹ̀ jáde.
Òní mi nìyẹn ò kàn wọ́n bọ̀.
All right.
Okay.
Ẹ ṣé gan.
Go take care. All right.
Òun wò pé mo tan Bluetooth ẹnu wà á ní kí n pa kí n má lọ kó virus. Ṣé mo tó fọ́ ni ṣòro àwọn méjèèjì tí mo wò yẹn, orúkọ àpọ́njọ akínà pọ̀pọ̀ sórí èyí tó wọ polo yẹn mi rí tó bá ń gbọ́ yìí sí mi rí mi rí yẹn rí, but the other guy tó wọ shirt yẹn, ìyẹn ni mo mọ̀ dáadáa, yẹn lọ̀rẹ́ mi. Then ọ̀rẹ́ mi five and six ni wà o. Then ìgbà tí mo rí pé ó ti bẹ̀ sí rìnrìn tí ò yẹ kó máa rìn láti step back fún kò yẹ ìrìn ẹ̀ ara ń fún mi sí i. Ìwọ náà wò kí ni wá dé site mi láì sọ fún mi, sọfẹ́ wá rí nǹkan mọ́lẹ̀ ni Yorùbá burú o.
No, wo baby, wọn náà máa sọ bẹ́ẹ̀ sórí Ọlọ́run ò gbàgbé nìkan. Bóyá time tiwọn náà nìyẹn.
Abẹ́rẹ́ Ọlọ́run, abẹ́ gbọ́rọ̀ Ọlọ́run lẹ́nu ìyàwó mi, Ọlọ́run gbàgbé nìkan. Ẹ máa gbọ́ màmí, màmí ṣáńkó, let's go jàre, má jà gbàgbàgbà bóyá báàsì. Ẹ̀rí wọ́n rí bákan ni.
Ìwọ gan ibi tá a gbà wọn lù ó ti mọ ọbẹ̀ ibi àìgbọ́.
Ẹ jẹ́ àgbẹ̀ ebi la páàsì.
Yínká, wọ́n lè ṣe jí ọmọ kan gbé lánàá.
Ẹ nà ó.
Mi ì rọ́mọ kankan náà.
Nǹkan ló wà nínú ọgbà tó ń rìn káàkiri yẹn ni.
Mi ì rọ́mọ kankan.
Baby dog yẹn.
Ẹ conversion. So ajá tí mo ń wo yẹn, ọmọ yẹn ni.
Bàbá yẹn gbóná ríǹgì ló fún mi tí mo ra ọmọ mú báyìí, ó dájá wá straight. Ah! Ẹ bọ̀, kí ni problem tiẹ̀? Kí ló kàn ẹ́ ń bẹ̀?
Ọmọ Samura ló jí gbé o.
Ẹ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ.
Samura wo?
Samura kan náà.
Samura kan náà.
Bàbá ò gbọ́dọ̀ fi ọmọ yẹn ṣe nǹkan kan.
Ẹ bọ̀, wọ́n ti yọ ríǹgì wọn lọ́wọ́ mi.
Sórí pé bàbá wèrè Samura, carelessness attitude, sórí and nǹkan tó ṣẹlẹ̀ sí lè ṣẹlẹ̀ sí any of us. Because of this, a gbọ́dọ̀ make sure wípé bàbá ò rí ọmọ yẹn lò, and ìwọ ò súnmọ́ bàbá gan-an Yínká, ò súnmọ́ bàbá gan Yínká. Something must be done.
Okay, if that is the case, bí wọ́n ṣe gba ríǹgì yẹn lọ́wọ́ mi nínú yàrá wọn, mo mọ ibi tó máa ń fi sí.
Orí ẹ̀jẹ̀ pé mi mo ṣe understand pé brain ẹ̀ ń ṣiṣẹ́ ayò lè máa báyọ̀ kan rìn kó má mọ ohun kankan nípa ẹ̀.
But our life is at stake.
Gbàgbé, o mọ̀ pé mo fẹ́ dá dúró ni, kò sí life at stake kankan bí kankan. Gbàgbé torí alágbára tó ń pariwo tó ń pariwo láàfin, ọba tó ń pàṣẹ tó ń ṣe bó ṣe wù, aráàlú àtijọ́ yóò padà lẹ́yìn ẹni o. Ṣọlá ti padà lẹ́yìn ẹ̀, wàá rí pé kò láṣẹ, ó máa ṣí bá wàjà ni. Màá lédi yín, màá gbé yín kúrò ńbẹ̀ yẹn.
If that is the case, I know what to do.
O sure?
Torí ọ̀la ni wọ́n fẹ́ lò, ìní láti gbọ́dọ̀ mú ọmọ yẹn.
Wàá ṣe, a gbọ́dọ̀ ṣe bẹ́ẹ̀. Kò sí nǹkan kan, nothing dey happen, no shaking, màmá mú yín jẹ ni, gbàgbé. Ọwọ́ ẹ̀ ló wà sí o.
I know what to do.
O sure?
Ìní náà la máa yí ọmọ yẹn padà.
O sure?
Àwọn ọmọ yẹn lábẹ́tẹ̀ ti wá àwọn ìgbóná wojú ẹ̀ ọmọ ẹlẹ́dàá confam ni àwọn àtọ́ lè ṣe irú ẹ̀ yìí. Ọmọ ìyá mi ní gbòòrò àlàyé kò lè hápùn wọn ṣàmọ́ 100 gs yàrá ìyá wọn lè rọ́ọ̀bì wa ọgán òwe lọ gbòòrò wọn lọ bìlífẹ̀ pé wọ́n tóbi ju bọ́ọ̀dì wọn lọ. Àwọn ajẹ́ kó yọ pé Nàìjíríà yóò tóbi àtàbẹ̀là plenty ṣàmọ̀.
Ọmọ tó máa kàn dùn mí lọ́pọ̀lọpọ̀ èèyàn ni pé ẹlòmíràn ní ẹgbàá ló ń wà, tó bá lóun gbádùn lẹ́gbàá, ṣáwà táwa lẹ́kọ̀ọ́ kan ṣáwà gan òkúre wa lé Ṣẹ́yìn tó wà lọ́yọ̀ọ́ kó yọ ṣubú ni àwọn ṣì rè ń gbòòrò.
Àbó yìí.
Ṣé ti rí, kò sí wèrè.
Tó wà lámẹ́gan já mọ́ra ni gbàgbé, àwọn tó wà ní Jámánì gan wọ́n já mọ́ra ni, bá la ṣe fẹ́ ṣe.
Ẹ táìwọ.
Ayé ẹ filẹ̀, ẹ filẹ̀ sáàmùrà ni àbọ̀ rẹ̀.
Strong síbẹ̀ kakaraka.
Samora, mo rí ẹ ń bẹ.
Wọ́n sáré fún
Wọ́n ṣe nǹkan tá a lè sọ ń bí ni.
Ayé ìtẹ̀lẹ̀ mo pé ibi tí ojú ayé bá pè sí ibẹ̀ ló ń pè ní ayédè. Ìpa ayé le gan.
Ọmọ.
Fẹ́ ká jọ sọ láàrin mi àti ẹ̀.
One on one.
One on one.
Oh, guys, mo ń bọ̀, ẹ jẹ́ kí n sáré bá Samora sọ̀rọ̀. Já lọ. Oh, Banky.
Ayé
Ìyẹn gbọ́dọ̀ Thiago.
Tó bá ṣẹlẹ̀
Bàbá tó bá ṣẹlẹ̀ lásán, gbogbo àwọn ọmọ ayé máa jẹ jù.
Alpha Samora. Kí ló ṣẹlẹ̀?
Ìtẹ̀lẹ̀.
Yeah.
Ṣùgbọ́n pé máa ń pọ́n ilé gan.
Ìdí nìyẹn tèmi náà ṣe máa ń pọ́n ilé.
Torí pé tí ajá bá sábẹ̀ kú.
Yeah. Ó yẹ kẹ́kùn náà wá sábàjá.
Àgbà yìí. Sórí àwọn nǹkan wà tí mo fi béèrè lọ́wọ́ ẹ̀, inú mi á dẹ̀ dùn tó bá lè tọ̀ mọ́lẹ̀ sí fún mi. Kò ju lórí ọ̀rọ̀ ọmọ mi lọ. Má jẹ́ kí n tún ẹ̀. Ní ìgbà tí mi àti ẹ sọ̀rọ̀ last, àwọn dialogue tó jù fún mi, ó jẹ́ kí n rí lára bí ẹni pé mo ibi tó ọmọ mi wà. Ó yẹ kó mọ̀ kó máa yé ni, ó dẹ̀ yẹ kó mọ̀ kó máa jagun. Bí wọ́n ṣe ń sọ, ìwọ lè máa mọ̀. Àmọ́ nígbà tí mo wá jókòó tí mo tún rò ní, ah, ṣé tẹ̀lé mi bójú mi jẹ́ ṣá? Ó ti yé ẹ bẹ́ẹ̀. Ìdí nìyẹn tí mo fi fa ẹ mọ́ra, tí mo fẹ́ fi béèrè lọ́wọ́ ẹ̀. Ó máa yé, inú mi á dùn nǹkan tó bá lè já mi sí. Kò jẹ́ kí mi mọ̀. Ó mọ̀ pé ibi tẹ́yìn máa ń sun ẹran mọ́, àwọn ò mọ̀ bẹ́ẹ̀. Ó yẹ ìwọ dẹ̀ lè máa sìn nígbà tí wọ́n máa gbé ẹran wọlé. Ó gẹ́ ẹ̀ tiẹ̀. Jọ́ torí Ọlọ́run máa fi mú filẹ̀. Kó wò bí ọmọ mi wà bẹ́ẹ̀ àbí kò sí bẹ́ẹ̀. Àmọ́ spirit mi sọ fún mi pé ó mọ ibi tọ́mọ mi wà.
Anyway, Samora, láàrin èmi àti ẹ, òun ṣèyàn tí mo lè parọ́ fún torí àtijọ́ wa, I don tey, no be today. Àmọ́ ṣe orí nǹkan tó sọ, ó jọ mọ́ra wọn, kò dẹ̀ tún jọ mọ́ra wọn. Torí tó bá yẹ pé mi gan ríran rí kinní yẹn délẹ̀ ni, tí mo rí délẹ̀ délẹ̀, má ti já ẹ sí. Bọ̀ máa kọ́kọ́ ṣe nǹkan kan fún ẹ náà fún àrídájú. Máa mú ẹ lọ sínú kéèjì tá à ń sọ àwọn ẹran mọ́. Kò yẹ níbi táwọn nọ́mọ̀ wà. Wàá lọ wò, wàá rí pé ọ̀pọ̀lọ́ òjọ kankan, wàá rí pé o lè rí ìtòjọ tiẹ̀ ń bẹ̀. Àmọ́ tó bá fẹ́ mọ details, o máa ní láti rí ọ̀tá. Ọ̀tá ló tún lè já ẹ délẹ̀délẹ̀. Tèmi yé mi tí wọ́n sọ bẹ́ẹ̀ fún ẹ. Tí ìwọ bá ti rí ọ̀tá, sọ pé mi ìtẹ̀lẹ̀ ni mo ní kó wá bá, pé mo ní kó já ẹ sí bó ṣe ń lọ délẹ̀délẹ̀. Yes.
Ọ̀tá.
Bẹ́ẹ̀.
Tí n bá ti rọ̀tá,
á tán mọ́lẹ̀ sọ̀rọ̀ ìfún.
Á fún mi details.
But ń sìn, àwọn ọmọ ẹlọ́ka lọ wọ́n ta fẹ́ wò. Wàá rí i pé ọ̀pọ̀lọ́ òjọ kankan. Let's go.
Ìtẹ̀lẹ̀, ibi tó mú mi wá kò sẹ́ni kankan bí náà. Ibi tẹ́ máa ń sọ ẹran mọ́ mi ní kò mú mi lọ. Àbáwò ní í ṣe báyìí? Ṣé ẹ kó máa downgrade mi ni? Àfihàn láàyè.
Samora, ọmọdé ò mẹ́la, olóhùn mẹ́la katakata. Oh, anyway.
Ayé.
Samora, sórí each person tó wà níbí ló ní different stories wọn. Ṣòro àwọn eléyìí níbi à ń ṣàrísítò ẹ̀ ká bill èèyàn ní ₦20,000 fún 90 kan kó dùn fẹ́ fún 150, òun ló gbé wọn débi. Ṣòro àwọn eléyìí wọn ní story tí wọn. Ṣé wàá ráwọn eléyìí méjì, àgbàlagbà méjì, bó ṣe ń wò wọn yóò lè ní wọn. ₦1,000 péré ni mo fi tàwọn débi táwa yìí. Mo sọ owó lẹ̀ báyìí ni wọ́n dẹ̀ lé mú wọn méjèèjì ló gbé wọn débi táwa yìí. And meanwhile, gbogbo wọn fresh meat ni wọn. Tó bá máa tó 8 days nísìn, a máa kó wọn wọnú strand náà la máa bẹ̀rẹ̀ sí níbẹ̀ wọn. So kò sọ̀rọ̀ nbẹ, ọ̀rẹ́ mi, ẹni tó bá ló mọ̀ yẹn, tó bá dẹ̀ dé bẹ́ẹ̀ ló lè sọ̀rọ̀. Ṣùgbọ́n mo mọ̀ ẹ́ débi tó ló jẹ́ èèyàn mi, Samura, àtijọ́ wà tipẹ́ ni. Ṣọ́ra àwọn ọmọọṣẹ́ mi tó wà ń ta ìwọ̀n gbọ́dọ̀ mọ̀ pé mo mú ẹ wọlé, máa rí mi pé mo gbàbọ̀dé ni. Ó ti yẹ wọ̀, ìwọ náà wojú lẹ̀ Bí nǹkan tí mò ń sọ fún ẹ látẹ̀kàn pé wàá rí pé ọ̀pọ̀lọ́ òjò kọ̀ọ̀kan mi lè mẹ́ràn tiẹ̀ kí n wà kí n mọ̀ pé ẹran tiẹ̀ wà pẹ̀lú wa ń bí màá ti júlẹ̀ fún ẹ. Ó kéré gan nínú nǹkan tí mi lè ṣe fún ẹ. Mo ṣáà ti rí pé kò sí anybody tó jẹ́ tiẹ̀ ń bẹ̀. Ẹ́.
Ọ̀gbẹ́ni mi ò gbà mí.
Ọ̀rẹ́, já máa lọ. Wo tó bá pẹ́ jù mẹ́ẹ̀ ó lè dódò.
Odò.
Búkì, Bùkọ́lá, kò ti rí. Ṣé èpè tí ẹ dì? O ò gbọ́ kan tí mo sọ látàrọ, ibo ló ń lọ?
Kí mo fi lé yarun. Ìwọ ẹbí mo mi bá ọ̀rọ̀ ayé tèmi lọ ni o mẹ́ra àyà tí máa wọ́ ọmọ kan kiri. Bàbá rẹ̀ ò ti sọ wọ́n gbó látijọ́ yẹ tó mọ bí bàbá rẹ̀ wà, màá wà bẹ́ẹ̀, màá máa wọ́ ọmọ kiri, màá máa dọ́ọ̀lù ara mi sínú ilé mẹ́ra àyà tí máa wọ́ ọmọ kan kiri.
Ẹ ò kì í ṣàbíyamọ gidi o. Wàláì! Pẹ́pẹ́ mo ti tọ́jú tiẹ̀ tó fi rí bí o ṣe rí yìí. Ṣé wàá wà bó ṣe wà yìí?
Bàbá mi àbádọ́ọ̀nù mi fún yín.
Bẹ́ẹ̀ni rẹ sẹ́ o, àbárẹ́ àbádọ́ rẹ fún mi.
Bàbá mi àbádọ́ọ̀nù
Ṣé ní sùúrù ní sùúrù? Yẹ̀sí, ta ló sọ ẹ àdúrà ìtàn yẹn, ta ló sọ fún ẹ? Yẹ̀sí ìpètò orí burúkú kù ọ́. Ṣé níbo kà àbárẹ́ kọ̀ àbárẹ́ tọ́jú rẹ̀ tọ́jú rẹ̀ tọ́jú rẹ̀? Ẹ̀ sì kò fẹ́ yẹ gbé oṣù rẹ̀ ló kú sí sọ̀nà. Àsìkò kó sì sìnkú torí ọ̀rẹ́ sọ̀rọ̀ bá ọ̀rẹ́ sọ̀rọ̀ bá ọ̀rẹ́ sọ̀rọ̀ bá ọmọ nǹkan ìlọ lálẹ́. Àbárẹ́ àbádọ́n mi tọ́ọ̀gì lọ sì fẹ́ lọ́kọ. Mí ní bá ọ̀dà sí o, kó bá délẹ̀ tán mí ní bá ọ̀dà torí mo sọ fún ẹ ò fẹ́ gbọ́. Mí ní dá sí o, tọ́ mo wí sí ọ̀nì. Mí ní dá sí.
Eye yìí kí o débi màá gbé ọ pé wèrè wà. À ń gbé mi gan lákọ lákọ ni mo wà bí bọ bí bọ́ǹbù.
Ó níbo ìyá ẹ bàbá ẹ máa kú. Máa bá bíbá yìí jẹ yáyí. Níbo káàdé sí ìdájọ́.
Ìgbà mi ò ti jẹ́. Ìgbà mi mo rọrọ̀. Ẹ mo rọrọ̀.
Ilẹ̀ ilẹ̀.
Mọ́kúlẹ̀.
Ẹ kí ló ṣe yín? Kí ló ṣẹlẹ̀ sí? Ok, ẹ ti rò bí ẹ ti rí wèrè. Ẹ ti rí wèrè àbí? Ìyá àtọmọ ṣé wọn kó lè burúkú ni èmi ò rọyìn.
Sórí ọmọ tí mò ń sọ yẹn, iṣẹ́ ayé ni. Ọmọ yẹn iṣẹ́ ayé ni, mi ò rí irú ẹ̀ rí. In fact, ọmọ yìí ó ń play ball bí ìgbà tí Barca àti Real Madrid máa ń play ni. Game ẹ̀ lè kú. In fact, ó ń kọ́ Paso, ó ń kó Ṣùpá, ó tún ju àsonto.
Ẹ ọ̀rẹ́, ó ń ju àsonto.
Ọlọ́run bá ń gbọ́.
Ṣé olóòmọ tó bá ti ń ju àsonto lórí èèyàn? Àwọn ọmọ top 10. Top 10 ni kò sọ̀rọ̀ lórí rárá. Ọmọ yẹn ń ju àsonto.
In fact, mi ò rí irú ẹ̀ rí.
Ọ̀gbẹ́ni Pẹ̀lú bí o ti ṣe burú tó, ó gbọ́ ya pàdé mi lásán 90 minutes ló máa judge, ó tún judge ẹ.
Ọmọ ìbú. Ọlọ́run bá gbọ́, ó believe pé tí n bá lọ títí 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 màá ní kó jẹ́ kí n lọ gbà sí mi.
Àwọn àìká ṣá ọ̀tún mi lè parí.
Ọmọ ìburú o.
Ẹ wọ́n mọ̀ ṣẹlẹ̀ ṣe ọmọ tó ní wọ́n máa mú pákéjì wọ̀ ẹ́. Àdúrà tí mo máa ń gbà pé kó náà ní ọ̀rọ̀ pákéjì yẹn. Ó ti yẹ mẹ́rin ló lè ṣe o, pákéjì yẹn ló lè ṣe o.
Ó máa
Tó bá lọ ní àwọn old school pákéjì mi ní kó jẹ o. 490 ring. Ọmọ ọdún ṣẹlẹ̀ tó ti ń gbọ́ mi jẹ́ kí mi tọ̀. Ó ti yẹ tó máa fi dé bí ní ìtẹ̀lẹ́ pàpà kan tí
Ó yá lọ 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 ó yá gbé fóònù. Hello baby. Kí ló ṣẹlẹ̀? Bọ̀bọ́ ẹ̀ ti ń dúró náà.
Àti débẹ̀.
Ẹ ti débẹ̀? Ó yá, ok, ó yá wọnú ọgbà yẹn, wọnú gate hotel yẹn.
A ti wọnú ilé káyébí wà níbẹ̀.
Ẹ ti wọlé, sórí wàá ti rí open bar yẹn, wàá bá mi bẹ̀, open bar báyìí. Aládàmọ̀ Ìjẹ̀ṣà ọmọ ayé má bọ̀. My baby.
Ìfẹ́ mi.
My baby.
Ìfẹ́ mi. Oh my God.
Papa.
Àmì tí ọ̀rẹ́ mi.
Ó ga ọ́, how are you?
Mo ti rí.
Baby mi.
Ọ̀ní mi. Sweetie. Kí mi.
Ọ̀rẹ́. Ní sùúrù máa pa ẹ̀ rẹ̀. Kí ló dé talẹ̀ tó wá wọlé kí ẹ fẹ́ ṣe?
Olùkọ́ tí mo fẹ́ báyìí. Gbogbo eré tó ń bá mi ṣe láti yé joy. Ó kéré nù tó máa bá mi ṣe léni. In fact, èmi gan mo múra ẹ wá léni ni o.
Kí èmi gan kéré àní.
Ó kéré wá. In fact, tó ti wá béléré ńlá pàdé.
I love
Say no be say, no be ṣeré ṣeré.
Búkì ọmọ mi tó kọrin.
No be say, no be say.
Ó mọ̀ rí mi.
Irọ́
Ó mọ̀.
Mi rí ní mọ̀mọ́ sí.
Aládàmọ̀ ó mọ̀.
Báwo ni? Irọ́ mọ̀ bọ́.
Ẹ́ ah, sọ̀rọ̀ ọmọ tó ń wò yìí, eléré ńlá ni, ó ń ṣe burúkú eré. In fact, mi rí style náà láyé mi ọgbọ́n sórí eré tí wọ́n á wá fi ṣe lọ, ó máa ọmọ yìí ṣeré mẹ́.
A máa rí ọ létà. Ọ̀rẹ́ mi, ọmọ ṣẹlẹ̀ tí alá máa lọ.
Ẹ́ ah, ó lè lọ.
A lè lọ bẹ́ẹ̀ yìí, ò lè sọ fún mi pé ká máa lọ bẹ́ẹ̀, ó ṣàlẹ̀ nǹkan tá a ṣe wá.
Kí ló ń ṣẹlẹ̀? Aládàmọ̀.
Ọ̀rẹ́ mi, tí a ti máa lọ.
Búkì, kí ló ṣẹlẹ̀?
I promise is a debt o. Búkì.
A lè lé olórí burúkú gan-an, ó ṣàlẹ̀ nǹkan tó gbé mi wá ṣe ń bí báyìí. Jọ̀bá máa fún mi láwọn ṣé ọlọ́bẹ̀ báyìí jàre.
Kí ló ń ṣẹlẹ̀ báyìí? Aládàmọ̀. Búkì.
Oríkọlọ́ ibi kúkú lọmọ ẹ ṣé bí bá kúkúrú sùn ló ń bá gíga sùn ló ń bá pupa sùn. Ọ̀rẹ́ mi ń run, kò sẹ́ni tó kì í run olórí burúkú níbo ìwà yẹn. Ó ti yẹ ibẹ̀ ẹ̀ẹ́dẹ̀ lọ́wọ́ fi ti yín ba tèmi jẹ́. Kí ló ṣe méjì?
Ṣé ẹ má fọmọ lórí sọ̀rọ̀.
Fi ilé ayé má làmọ́ lórí, tó bá làmọ́ lórí máa affect àwa. Ṣé ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín tó yé yín? Torí Scott ta kó wa yìí, wọ́n kì í ṣeré o, wọ́n wá ṣeré bí o. Ó ti yé yín bẹ́ẹ̀. Ẹ jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún yín kí n máa gbọ́n sí. Mo fún ok, ẹ kò tẹ́ sọjọ́ tí màá rọ̀ ọmọ mi, ẹ kò tẹ́ sọ fún mi náà.
A ti lọ ilé aláwo, a ti lọ sí ṣọ́ọ̀ṣì, a ti lọ sílé aláàfáà, wọ́n lá máa rí, a máa rí.
Ẹ dáfà torí tèmi.
Torí ọmọ yìí náà ni.
Torí ọmọ ni.
Ẹ bẹ́ẹ̀ ni.
Àmọ́ ẹ̀fẹ́ torí tèmi ni. Tẹ bá dáfà torí tèmi, ẹ lè rẹ́ mi mú. Torí ọmọ mi náà ni kẹ́kọ̀ọ́ sọ fún mi fẹ́ rọ ọmọ mi, ẹ sọjọ́.
Wọ́n ní ẹ ẹjọ́ ọ̀la agbára Ọlọ́run ìwé ọ̀la tẹ bá dé ẹ bọ́ ọmọ ni.
Ọ̀la.
Ṣùgbọ́n ọ̀sọ́pọ̀ la ìyá ẹ̀ tó bá dọ̀la tábà rọ ọmọ yẹn, Ọlọ́run olú mi wàá mọ̀ kọ́ Ọlọ́run àtẹ̀sùn ọ̀jọ́ gbé pọ̀, ó ti gbọ́.
Kò sí wàhálà. Ṣé kò gbọdọ̀ kọjá ọ̀la o.
Samura, kò jẹ́ yin wọn, jẹ́ kí yin wọn pa.
Ó wù mí kémi náà pààyàn, ó wù mí gan, ó mọ ṣé báwọn méjì ṣe wà yìí, tí má kọ̀ tí ẹ̀rọ wọn mílíọ̀nù máa pa wọ́n láàárọ̀ la. Tó bá yìn wọ́n sìn, ó ṣe ṣe ká má rọ̀ ọmọ wa mọ́. Tábàdẹ̀ ní ká máa fọ̀ wọ́n rò lọ sábà wa, a lè má rọ̀ ọmọ wa mọ́. Ọmọ adẹ̀ ló wà very important, ó yẹ yín bẹ́ẹ̀. Ẹ̀yin kò sọjọ́ fún mi, ẹ̀ ti sọ fún mi bọ́ọ̀là, kò sí problem. Ṣẹ́jọ́ máa padà wá? Tí bá máa padà wá, tí n bá rí ọmọ mi, àdúgbò yóò tóbi tó, kò sí èèyàn ládùúgbò yìí. Ó máa ń wèmí náà kémi náà pààyàn, ó mọ̀ náà. Tí wọ́n máa padà wá, ẹ ní láìkì mi.
Dáre gbàgbé orí ẹ ti gbọ́. Já lọ. Ajá lọ.
Torí sábà máa padà wà.
Wèrè wà gan o.
Wèrè máa já nìyẹn.
Wèrè wà gan o.
Ya wọn tó bá pé 100 apá wọn ni Ọlọ́run.
Ẹ wo, ẹ jẹ́ kí n sọ fún mi ẹ lọ yìí. Ẹ ní láìkì mi tí máa padà wá. Mi bínú lẹ́ẹ̀mejì, ẹ̀kan ni mo dẹ̀ ti bínú, mo dẹ̀ ti bínú tán. Mo ti máa padà wá.
Ibo.
Ẹ ní láìkì mi.
Wọ́n bí yáì ẹ máa.
Ọkọ rẹ̀.
Ìní kí mi fẹ́. Ìní kí mi fẹ́. Jẹ́jẹ́ mi mo bá rí sómi kiri, ìní kí mi fẹ́.
Ọmọ sùn náà ni ẹ máa dìyàn ni. Orí burúkú yìí ìyá ọkọ. Ṣé ìyá ọkọ?
Ìní kí mi fẹ́. Ìwọ mọ̀ ọ́n kí wọ́n mọ̀ ọ̀la lọ fún yín.
Ọ̀la lọ fún mi.
Ọ̀la lọ fún
Wọ́n mọ̀ ìwọ ló bímọ. Ìwọ ló bímọ.
Ẹ pọ̀sibù yìí ní àwa. Ẹ mọ̀ wí ẹ̀yìn. Jẹ́jẹ́ mi mo bá rí sómi kiri mẹ́rin máa lọ́kọ̀. Èmi.
Dára. Kí ni màá ṣe? Màá kó òun lé. Màá kúrò nílé, màá kẹ́rù mi.
Ọ̀tá, ṣe rí ọ̀rọ̀ tí mo wá rí yín fún, ọ̀rọ̀ tó táṣù gan ni tó délé ọba, tí mo dẹ̀ nígbàgbọ́ pé ẹ̀yin náà lè gbà mí lórí ọ̀rọ̀ tó wà ní nígbà tí mo bá ìtẹ̀lẹ̀ sọ̀rọ̀. Ìtẹ̀lẹ̀ jẹ́ kó yé mi pé tí bá súnmọ́ ọ̀tá, ọ̀tá máa já mi sí. Ọ̀tá, ẹ̀yin dẹ̀ rí, ẹ mọ̀ pé ẹ ti gbé mi pọ̀ lọ́jọ́ tó ti pẹ́. Àsìkò tí wàá tó kẹ́ gbé mi lẹ̀kẹ́ ní yá ọmọ rìn mọ́ wẹ̀yìn ẹ̀, bóyá mo wà lẹ́yìn ẹbí ke ẹ get, mo wà lára àwọn tó train Ṣé nìkan ṣàánú ẹ jọ, mo mọ̀ pé ẹ mọ bí ẹ jọ, mo mọ̀ pé spirit mi sọ fún mi pé ẹ mọ bí tọmọ mi wà, inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè já mi sí.
Ọ̀tá ẹ̀fọ́ wo la lè ṣe fún bọ́bọ́ yìí?
Samura, èèyàn ní ẹ̀ àgbọ́dọ̀ rí ẹ ká sọ pé ààrẹ èèyàn ọ̀dọ̀ aláyé wa tá a máa ṣiṣẹ́ ọ̀dọ̀ ẹ lọ́mọ yẹn wà o. Àṣírí mo sọ fún ẹ, ìwọ tó fọ́nbù gan level tí Yínká fi rí ọmọ ẹ, ìwọ ọmọ orí street tó ń jẹ tó ń mu lórí street tó ń wà òkè táyé ń kó ẹ jẹ, wọn á rọ ọmọ ẹ kò wọ bàtà kò wọ nǹkan kan carelessly, ibi kan lọ́ọ́ yẹ fi pọ́n ti mú mọ́lẹ̀ nìyẹn.
Ọ̀tá ẹ kàn sọ̀rọ̀ báyìí, ṣé olórí burúkú ni ìyá ìyàwó mi? Ẹ mọ ẹ mọ ẹ kó yé yín náà, mi lè gbọ́mọ sọ́dọ̀ àsọmọkùnrin ọmọ bọ̀ tó fẹ́ jágbó káàkiri ìgboro, máa jẹun, máa rìn street, máa dẹ̀ fẹ́ wá fẹ́ wọlé. Ìdí nìyẹn tí mo gbọ́mọ sọ́dọ̀ olórí burúkú ara wọn lẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé wọn ní bíkítà fún rárá. Aláì kí lè expect máa kí lè ṣe báyìí rárá, ẹ jẹ́ kí n mọ̀ ẹ já sí.
Ọ̀tá ẹ̀fọ́ wo la lè ṣe fún bọ́bọ́ yìí?
Ẹ mọ̀ ṣe nǹkan náà ló máa yí ní kí àtàyè ní padà lọ́dọ̀ ọ̀gá tó lóun ní ọ̀gá máa ń ránṣẹ́ jù lẹ́sùn náà. Nǹkan bá mo wọnú compound yẹn, ó sọ pé ọmọ orí ajá níta gbọ́dọ̀ àmọ́ ọmọ Samura náà sọ̀dọ̀ ajá yẹn. Ìwọ tó mọ̀ ń pa ẹ̀, ìwọ náà ni kò ṣe. Mo para fún pé kò sẹ́ni tí ó lè kàn nínú gbogbo wa. Tí a sọ pé òkè o, mo máa mọ bó ṣe máa ṣe because tó o bá ṣe lẹ́yìn tó a máa dọ́là kò sọmọ yẹn mọ́. Now Samura, mo fẹ́ sọ the fact aspect of it fún ẹ báyìí. Mo fẹ́ falẹ̀ yẹn yá. You understand? Mo máa fẹ́ kó lọ reinforce àwọn boys wa láti back up ká yá bẹ̀ yẹn, ká sùn bẹ̀ yẹn náà.
Ní kẹ́ tó sọ, èmi máa ti reinforce. Ẹ get ẹ, èmi gan fẹ́ balẹ̀ ọmọ bàjẹ́, máa kó boys wọlé ẹrù àbáyé, èmi ká dẹ́rù bà wọ́n. Ẹ jọ o, wọn gbọ́dọ̀ lọ́mọ mi o, ẹ jọ o, èmi ló yé o.
Kò sí wèrè, ọ̀tá ṣe bí bó ṣe wà yẹn náà ni.
Bó ṣe wà nìyẹn.
Ẹ̀ tó bá yẹ jẹ́ pé bẹ́ẹ̀ ni ìṣà nìyẹn, gbogbo yẹn ló kéré jù, ó ti yẹ. Ó ti yẹ.
Ẹ má wọrí, àní mò ń bọ̀ sí sẹ́ ní sùúrù. Báwo ni disturb ẹ ṣe wá pọ̀ tó báyìí náà? Àní mò ń bọ̀ sí, mò ń bọ̀, fún mi 2 minutes, máa dọ́dọ̀ ẹ sìn. Ah, o ti láìpẹ́ wàhálà jù.
A ti ṣe tutù agbétòsó ilé fún sóòlé àti gbé tàjẹ́ ilé fún tílẹ̀bọ̀ lóògùn agbé fún papọ̀ níbi tí ọba sẹ́rù ẹ má bẹ̀rù bẹ́ẹ̀ rárá. Bó tiẹ̀ ti wulẹ̀ kí wọ́n sọ pé ọmọ òun wọn lọ́mọ kú ayé ni ikú kan yìí pa ọmọ àrùn ni àrùn kan ò ní sí. Irọ́ ni, torí wọ́n dífá abúná sẹ́sẹ́ lára, wọ́n ti dáná lára, wọ́n dífá abúná sẹ́sẹ́ àjẹrò, wọ́n ti dáná àjẹrò, wọ́n dífá abúná sẹ́sẹ́ wọ́n rẹ̀ fún àga, wọ́n ti dáná wọ́n rẹ̀ fún àga, àtàlára àti ìjírò ọmọ bíbí inú àgbọn mèrìgbìn ní ẹsẹ̀ ló tù fẹ́. Bẹ́ẹ̀ ni ikú kan ò ní pa yín, àrùn kan ò ní ṣe. Bẹ́ẹ̀ ni ìgbà abẹ́rẹ́ wọn ìpanú pọ̀ kí ó hun sọ ìwò òrìṣà, ìgbà ọ̀pọ̀rọ̀ wọn ìpanú pọ̀ kí ó hun olóńdé awòsí fìlà báyìí làwọ̀ pèrè gbọ́n. Ẹ má sojo, ẹ má mẹ́kàn, bó ti rí nù iná ò mọ̀.
Bàbá, ṣé bí kò jù bẹ́ẹ̀ lọ?
Kò jù bẹ́ẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún fọkànbalẹ̀.
Wọ́n jẹ́ kó jù bẹ́ẹ̀ lọ guys. Ó kéré gan tó bá sọ fún mi. Ó kéré gan. Bàbá, Olúwa mi
Kò sí.
Ẹ ti dá wa lójú pé gbogbo nǹkan tẹ́ ṣe sí wa lánàá kò sófo.
O ṣeun kankan bẹ́ẹ̀, kò sófo, kò sófo. Ẹ káre, ẹ káre o. Torí wọ́n dífá àbúsà lára, wọ́n ti dára lára, wọ́n dífá àbúsà jèrò, wọ́n ti dára jèrò, wọ́n dífá àbúsà sẹ̀sẹ̀ wọ́n rẹ̀ fún àga, wọ́n ti dára wọ́n rẹ̀ fún àga, àtàlára àtàjèrò ọmọ bíbí inú àgbàmìrì gún ní ẹsẹ̀ ló tù fẹ́. Samora, má gbàgbé ní tí mo sọ fún ọ o.
Ọmọdé ò mọ oògùn ó ń pè lẹ́fọ̀ọ́ ń jẹ wá mọ̀ pé lákọlẹ́wàá bèmí náà bí ìbọn pé èmi Adédọlápọ̀ ni ọmọ kú ayé tí ikú kankan ò lè pa. Ẹni ìlàjọ wáyé o, ẹ gbádùn mi.
Mo ti dúró bíbá ẹ ti pẹ́ náà. Ẹ kí ló tún dé? Aṣáà ti sọ̀rọ̀ láàárọ̀ yìí.
Tó bá dọ̀là, máa débi ogún ọ̀la yẹn o.
Ah, Bàbá máa fura sí mi.
Yínká, mo like ẹ gan. Mi ì fẹ́ sọ ẹ̀mí ẹ̀ nù.
Ah.
Mi ì fẹ́ rí ẹ ń bẹ́ lọ́la.
Ah.
Bàbá ò ṣe bàbá kan, èmi ò fẹ́ mọ̀ yẹn. Bàbá yẹn kọ́ ló bí ẹ o. Kò dẹ̀ ń dára kí sẹ́mi ẹni. Mo like ẹ, mo yẹ sọ fún ẹ. Ọ̀la máa fàyà gan. Iná máa gbéyàn, mo máa gbélé, mo máa gbélé mi ni. Yínká, má jẹ́ rí ẹ ń bẹ́ lọ́la. Á dẹ̀ dùn mí tí bá mí sẹ́mi ẹ̀. Hello. Tí bá yẹ kó sọ nǹkan fún lọ́fẹ̀ẹ́ fún ẹ.
Ǹgbọ́, kí ló ṣẹlẹ̀?
Kò sí nǹkan tó lè sà. Wọ́n mo gba kọ̀ọ̀kan sí pé ó rẹ mọ́mì mi díẹ̀ ni. Wọ́n dẹ̀ ní orúkọ mi náà ṣà ń dá orúkọ mi náà ń dá títí pé kí n ṣáà yọjú. Wọ́n ní tí mi bá sọ fún mi tó bẹ́ẹ̀ wọ́n bí mi dá. Ni mo ní kí n sọ fún sà pé kí n kàn sáré dé Òṣogbo, kí n lè padà sí area sà.
Ó tó gbà tó ti ń rò.
Kọ́ yẹn ṣẹ̀ wọlé láàárọ̀ yìí sà.
Ó dáa, àmọ́ ọjọ́ 2 péré ni mo fún ọ. O sì gbọ́dọ̀ ju ọjọ́ 2 náà lọ. Bọ́bá ju ọjọ́ 2 lọ, ó fi mú jóná, ó sì gbóòórùn ara rẹ̀.
Kí ni gan? Wàá dẹ̀ máa ranjú, wàá máa ranjú, máa táwọn èèyàn fi sọ pé kíní ni. Má gbàyé má gbọ́rùn bí orin fétí àgbòrò.
Kí ni mo lè ṣe fáwọn ọmọ yìí o? Èmi Adédọlápọ̀. Ẹni tó bá ṣe bẹ́ẹ̀ nìkan ò ṣe rí, ó di dandan kójú rẹ̀ orí bẹ́ẹ̀ nìkan ò rí rí. Àmọ́ o, àwọn èèyàn máa wò mí bí ẹni pé mo jẹ́ èèyàn burúkú, bí ẹni pé mo burú, láì mọ̀ yìí pé ọ̀ká ní pé tí mo ti lù bọ́lẹ̀, ọmọ ènìyàn ló wú ìrù mi jáde, tí fi ń sọ̀rọ̀ bí agbá, tí fi ń sọ̀rọ̀ bí ẹ̀jẹ̀. Ẹ rí náà.
Ó dáa, mi ò ní sọ tí mo sọ jù bẹ́ẹ̀ lọ.
Ẹ̀yin ẹ kéré, irọ́ lẹ pa, ìgbà làpá ẹnìkan ìpà wo. Orí yín ẹ ṣí èrè, ẹ̀yin ti gbàgbé ni lójú ọmọdé bá dá ìsapá pápá, ìjọ ọmọdé bá dá ìṣòro kò ní ìrókòkò, ìjọ ọmọdé bá dá ìṣòro kò ní ti rúkú ẹ̀ wálé. Bẹ́ẹ̀ ni igbá làpá ẹnìkan ìpà wo, àwo lèmi, ẹ sì lè rí mi pa.
Sọmọ sọmọ, ṣé tí mo ní o ṣe? Ṣé tí mo ní o ṣe?
Alágbára ayé.
Mò ń jẹ́ ọ.
Sọ ẹ̀mí ẹ̀ yí lójú ara ẹ wípé ẹ̀mí ẹ̀ máa bá ìpara lọlé kò sátìn.
Ìwọ ti gbàgbé pé ẹnìkan ló lẹ̀mí ẹ̀, Elédùmarè ni. Ìdí tó fi ń sọ pé gbà fọ́gà ẹ̀ ni.
Kò ní dáa fọ́gà bẹ́ẹ̀ mọ̀ sọ.
Guys, máa jọ lójú.
Bẹ́ẹ̀ni, ṣé.
Ikú ló ṣúọ̀jù.
Ta ló kọ́ lélẹ̀?
Ẹ̀yin.
Ọmọ, gbé ọmọ yẹn, gbé ọmọ yẹn, gbé ọmọ yẹn.
Má sùn, má sùn, má sùn.
Bàbá jáde bẹ́ẹ̀. Gbé ọmọ yẹn, wọ́n ló ní. Ọmọ iṣẹ́ yìí ló bí fún ẹ. Ó yá, sáré.